Ẹ̀yin olólùfẹ́ Wùmí Toríọlá tí ẹ nífẹ̀ẹ́ Wùmí Toríọlá tọkàntọkàn, tí ẹ sì nífẹ̀ẹ́ fíìmù Wùmí Toríọlá tí ó ṣẹ̀ṣẹ̀ jáde yìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Yẹmí Aládò, ẹ wá nǹkan fìdílé kẹ́ lè rí bí Wùmí Toríọlá bí ó ṣe appreciate gbogbo àwọn tí wọ́n ti wo fíìmù rẹ̀. Yẹmí Aládò bí ó ṣe appreciate gbogbo yín. Ẹ wá nǹkan fìdílé o, torí wípé a máa show appreciation post Wùmí Toríọlá ibi tí ó ti kí gbogbo àwọn fans rẹ̀ wípé kàn ṣe é, kàn ṣe é lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n ká tó play fídíò náà fún yín, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button.
Ẹ̀yin olólùfẹ́ Wùmí Toríọlá, ẹ̀yin Latifans home and abroad, ẹ̀yin Wùmí Toríọlá lovers home and abroad, mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín. Thank you so much for your constant love and support. Tí ò bá sẹ́yìn, kò sí èmi. Ẹ wo bí, ẹ wo Yẹmí Aládò ta drop lánàá, ó ti fẹ́ wọ 200,000 views. Mo dúpẹ́ because tá a bá fọmọ wọ́mọ àlùkò pa Ọlọ́run ṣe bó ṣe máa jẹ́ nìyẹn. Mo dúpẹ́ gan lọ́wọ́ yín o. Ẹ ṣàmù bá ṣe máa ń ṣe vàvún vàvún kó sáré wọ mílí. Tó bá ti wọ mílí, mo máa drop àfẹ́sọ́nà sórí YouTube yẹn náà ní. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Mo fẹ́ ká tètè drop àwọn iṣẹ́ yẹn ká tó wọ Queen Latifah proper, kí n kọ́kọ́ dánú yín dùnà kẹ́ fi prepare fún Queen Latifah tó máa hàn ní cinemas ní oní September 27. Ẹ wọ ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ní rúngbé sọnù bí òṣèbí ọmọ. Ẹni tí ò báyìí ti wo Yẹmí Aládò, kó sọ fẹ́yàn kan pé kó lọ wò ó. Ẹ kó àwọn ẹ̀gbọ́n yẹn lè wò pẹ̀lú ọmọ, ẹ lè wò pẹ̀lẹ́ bí ẹ̀yin náà mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti wò, ẹ ṣáà ń sọ fún mi ní pé Wùnmí on God. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin cast and crew tẹ́ bá mi repost iṣẹ́ yìí, tájọ ṣiṣẹ́ yìí pọ̀, this victory is for all of us. Thank you so much. Mide Martins, mo rọ́wọ́ yín gan, ó pọ̀. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi repost lọ́tún lọ́sẹ̀, ẹ̀yin colleagues mi tẹ́ ti repost, mo appreciate yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ṣe tẹ́ ṣe pé kò ká ayé wọn rí wa, an eye for an eye, ẹ ṣáà mọ̀, Jésù ló máa ń darí jiyàn lẹ́sẹ̀kẹsẹ̀. On God ni o. Ẹ wo bí Yẹmí Aládò jẹ́ kó máa ṣe kí ni, kó máa yé wọn. Ẹ èmi ọmọ àdó ológun lúbúlúbú tí bàbá mi dà sínú àdó ní màdò ṣàkọ pọ̀.